Bẹ́ẹ̀ bá sọ pé a ṣe méjì, èyí ó jiyàn. Ẹ wá wà ní Ọlọ́run. Ẹlẹ́ka àwọn la bẹ̀rẹ̀ yìí, kọ́lọ̀ jẹ́ àṣírà ìláyọ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí kà ní a kà tí ọ̀pẹ̀ ẹ̀ pọ̀ gan. A sì jọ pẹ́pẹ́ ní lágbára wọn. A nífẹ̀ẹ́ mi máa dárò ẹ̀mí kan. Lánàá ó yẹ ká jọ wà ní tẹ̀síìrì gẹ́gẹ́ bí ìjókòó ìlú. Tẹ̀síìrì alákọ̀ọ́kọ́ tá a sì tí à ìmáàmù náà ló yí ó sí i. Ṣùgbọ́n àìsí bí tí mi ò sí bí lánàá kìí sí ìròyìn mọ́, gbogbo yín náà lẹ́mọ bí tí mo lọ. A sì dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run tó ṣe bẹ́ẹ̀.
Alhamdulillah.
Níjọ́ Sunday tó lọ, orin méjì lọ́lọ́run ṣe lẹ́ẹ̀kan náà.
Alhamdulillah.
Bí wọ́n ti pè mí pé ayé àbímọ, ojú wákàtí kan lọ ní invitation dé láti Aso Rock. Ojú wákàtí kan lọ síra wọn ní invitation dé látọ̀dọ̀ the president of the country, President Bola Ahmed Tinubu, GCFR. A kí president púpọ̀ torí pé kéèyàn tó lè mọ̀ pé nǹkan kan bẹ́ẹ̀ bí ìdí ń dán wọ́nrọ́wọ́nrọ́, àánú Ọlọ́run ni.
Alhamdulillah.
Adúpẹ́ lọ́dọ̀ wọn, Ọlọ́run nípa tí wọ́n jẹ́ láíláí.
Àmín.
A sì kí First Lady, Senator Olúrẹ̀mí Tinubu, CON. Àkí àwọn náà púpọ̀ torí pé program yẹn àwọn ni wọ́n kò sí ẹ̀. Lẹ́yìn náà, a kí Coordinating Minister of Health and Social Welfare, Professor Muhammad Ali Pate, àti àwọn náà púpọ̀. Gbogbo àwọn tí wọ́n kà kálẹ̀ yìí, àwọn ní olóore wa. Bá a bá ń lọ bẹ tẹ́lẹ̀, à ń lọ ní à lọ nínú ìwé níta lọ. Tẹ̀wé àwọn máa lọ bí ká tẹ́lẹ̀ tí èèyàn sọ pé ọlọ bí iṣẹ́. Ìyá lè sí gọ́ọ̀mẹ̀ntì house ní kọ́ lọ ṣiṣẹ́ bẹ́ẹ̀. Ṣùgbọ́n eléyìí, alọ nílọ pé máa bọ̀ abẹ́bọ̀ jókòó, àjọfẹ́ ṣèpàdé, àjọfẹ́ ṣàpérò, àjọfẹ́ sọ bóun láti ṣe ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí tó fi dà. Ẹ o, tí wọ́n bá wá pé èmi wọ́n ṣe pé bí èmi àkàyí bẹ́ẹ̀, èmi tí mi ò dúró lórí ọbẹ̀ lórí ìrẹsì. Tí wọ́n bá wá pé èmi yìí náà bẹ́ẹ̀, ṣé ẹ bá àwọn Ọlọ́run? Kéwú kọ́, ìwé kọ́, àdúrà kọ́, torí pé wọ́n ṣe pé kéwú ni, mélòó làwọn mọ̀ lẹ́gbẹ̀ẹ́ àwọn tí wọ́n mọ̀ kéwú? Mélòó la mọ̀? Ẹ náà sábà rí lórí social media láwọn sọ pé ọmọ kéwú. Ṣé wọ́n ṣe pé kéwú ló pè yẹn? Ìpè tó rà dáadáa. Àwa náà sì gbà bá a ṣe kí ni o? Àwọn èmi ò jiyàn yìí pé wọ́n máa kéwú. Tó túmọ̀ sí pé ká sọ pé kéwú ni, kéwú ò lè gbé mi débẹ̀ nígbà tí mi ò kúkú mọ̀. Lọ́wọ́ ṣe pé ìwé ni, mélòó la kà? Àwọn èèyàn ká dẹ́ndẹ́ ìwé. Tó bá ṣe pé nígbà àdúrà ni, mélòó làwọn ṣe fún àdúrà? Àwọn èèyàn ń ṣe àdúrà náà ta Tí wọ́n bá sọ pé wọ́n fi ẹ́ jẹ ẹ̀kẹ́ nínú ìlú òbí. Ṣe èèyàn mẹ́ta ní ẹ̀lú? Wọ́n wá kó ọ̀sẹ̀ kẹrin, ọ̀wá bí pé wọ́n ṣe lè fi ṣẹ̀kẹ́ rẹ̀. Ṣé nínú gbogbo òlú yẹn táwọn mẹ́ta wọn bẹ̀rẹ̀? Nígbà tí bí ẹgbẹ̀rún ẹgbẹ̀rún èèyàn bẹ nínú òlú tí wọ́n gbọ́ ṣẹ̀kẹ́ rẹ̀ ló bí. So lọ́yọ̀ State nísìn, ó sáà ní iye òǹkà àwọn àfáà tí wọ́n pè. Wọ́n sì wọ́n rántí èmi. Ó ní ìmáàmù ti bẹ̀ ẹ̀ Yorùbá. Wọ́n ṣe rántí èmi. Ó ní àwọn èèyàn ńlá tí wọ́n bẹ̀ bẹ̀. Ìyàwó ààrẹ orílẹ̀-èdè yìí ṣe ní kán kí wọ́n pè mí. Torí pé ẹni ó pe gbogbo wa lábẹ́ àṣẹ ààrẹ.
حياكم الله.
Ìyàwó ló pè wá lábẹ́ àṣẹ ààrẹ. Torí pé ìgbà tí mínísítà fúnra ẹ̀ fẹ́ àdírẹ́sì wa, lẹ́tà tí wọ́n kọ sí wa, lẹ́tà tí mínísítà sáì fúnra rẹ̀, tí mínísítà bá sáì lẹ́tà fúnra rẹ̀, èyí ṣe kan kékeré o. Sọjọ́ báyìí nìsín náà ẹ̀yìn ìgbà tí pírẹsidẹ́ǹtì wá débẹ̀, tí Tinubu débi program yẹn, tí mínísítà náà wá rìpọ́ọ̀tù gbogbo tá a ti ṣe látàárọ̀ káàrẹ̀ tó dé, ó wá sọ fún gbogbo wa pé ààrẹ tó pè wá ló jókòó yìí o, torí pé gbà tí ọ̀rọ̀ débi pé kó ń pè wá, ààrẹ ló àpúrúfù ẹ̀ pé pè wọ́n, pé báyìí bá àpúrúfù ẹ̀ ní òun ò lè gbé àánú Ọlọ́run. Àwa wà bẹ́ẹ̀, gbogbo àwọn tí wọ́n jẹ́ èèyàn Nàìjíríà náà lọ wà bẹ́ẹ̀. Àwọn tá a lè pè ní èèyàn ní Nàìjíríà lọ wà bẹ́ẹ̀. Kí ló dálé ńgbọ̀ bá dijọ́ mi, bóyá jọ Jímọ̀ kan kí Ramadan tó parí, á ṣàlàyé tí ìjòkó yẹn dálé ní túbọ̀ ẹlẹ́ẹ̀kejì, torí pé wọ́n rán wa ṣẹ́ ní àsìjẹ́. Wọ́n rán wa ṣẹ́ sí gbogbo òlu, sí gbogbo ọmọ Nàìjíríà ni wọ́n rán wa sí. Ẹ o, á sì jẹ́ iṣẹ́ tí wọ́n rán wa. Òtún bẹ́ẹ̀ lọ, wọn ò sáré gbà sáré rẹ̀ wọ́n rán wa ṣẹ́ wọ́n rán àmọ́ṣẹ́ jẹ́ torí ààrẹ. The president of the country, ó pé èèyàn pé wọ́n rán yín iṣẹ́, káwá àmúṣẹ́ jẹ́. Á jẹ́ táyọ̀ ọmọ tó wọ́n rà. Torí Yorùbá sọ pé yínní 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 kẹ́ni ó lè ṣe mí. Nígbà tó àbá wa jíṣẹ́ tí wọ́n rán, káwọn náà máa gbọ́ lásìwájú náà pé à ń jẹ bóun nínú wọ́n ṣe dùn. Ẹ o, á jẹ. Tó ẹ̀yìn kọ̀ọ̀kan wá túbà kan máa wẹ̀ ní túbà ẹlẹ́ẹ̀kejì tí ń fi jíṣẹ́ dáadáa. Màá kàn sọ ara ìṣẹ̀ díẹ̀. Ẹ̀yìn kan wá wá túbà kan tó wo ogún gbọ̀nà ńjọ́ míì tí ó jẹ́ túbà alákọ̀ọ́kọ́ tí ń fi jẹ́ iṣẹ́ dáadáa. So torí bẹ́ẹ̀, adúgbò púpọ̀ lọ́dọ̀ ààrẹ, ìyàwó ààrẹ àti Honourable Coordinating Minister of Health and Social Welfare in Nigeria, Professor Muhammad Ali Pate. Ọlọ́run ní ìjọba jẹ́ fún ọ. La ilaha illallah.
آمين. آمين.
Àdúgbò lọ́dọ̀ Ọlọ́run.
الحمد لله.
Ntí ò jẹ́ kẹ́ rí mi ní àná nù. Eléyìí tó kún kí n tó wá ṣàdúrà bàbá àgbà láì gbà mí. Torí wọ́n ti náwó fún mi pọ̀ lónìí. Kí n bá rí ká gbogbo wa ọ̀fíṣíálì, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ń gbọ́ ni. Èmi náà tí mo fẹ́ máa bá rí àwọn èèyàn pé abímọ abímọ ní ìsínlé. Nígbà wọn fi bímọ gan-an, orí ìrìn náà la wà. Adélé ni wọ́n sọ fún wa pé abímọ.
حياكم الله.
Àwa gbọ́ pé abímọ lọ sí tútù pé abẹ́ lọ sí tútù ká lọ wòye ọmọ ní mẹ́sẹ̀gì wọlé pé àmọ́ bọ̀ l'Àbújá àtijọ́ náà mo ti travel. So torí ẹ̀ àbímọ. Náà Ọlọ́run fún wa ní ọmọ obìnrin. Ọlọ́run fún wa lọ́mọ obìnrin. Kọ́ọ̀lù sí wa pọ̀ báyìí wọ́n mú àìmúra wẹ̀ táwọn wá ní àá. Ṣùgbọ́n kódà àwọn ètò kan bẹ tí a ti jọ sọ tẹ́lẹ̀ àti máa mú dàìdí àti díẹ̀ nínú àwọn fámìlì pé bí a ṣe Bá mọ́ yọ wà fẹ́ lọ bá mi yóò wá mọ́gà ìjọba mi pé mo fẹ́ yí ọ̀rọ̀ tá a jọ sọ̀dà rọ́ọ̀tọ̀ ní tá a jọ gbà, ṣùgbọ́n kò fẹ́ gbà bẹ́ẹ̀. Pẹ̀lú ògo Ọlọ́run, ní ọjọ́ Sátọ̀dé, yọ̀á kù ánìlmọ̀lúdi yawma sabi'ihi wa yuhlaqu wa yusamma. Ọ̀rọ̀ bó ti yé, Ànábì sọ fún wa wípé ká pa ẹran súná ní ọjọ́ keje tá a bímọ, wa yuhlaqu, ká fa irun orí ẹ̀, wa yusamma, ká sì fún lórúkọ. Nígbà tó bá di ní òǹkà ọjọ́ yẹn, bí mo ṣe wá kà á ní bí òǹkà ṣe yé èmi tó ṣe mọ̀ pé ìmọ̀ tèmi ò tó nǹkan, mi ò mọ kí ó tó ẹ̀yìn tó máa wò pé ìmọ̀mù ṣe á lè ṣe bẹ́ẹ̀. Ebi jọ Sunday wọ́n bímọ, ìjọ Sunday náà ló yẹ kó èmi ò mọ kí ó tó ẹ̀yìn. Sọdí báyìí ní sè, èmi ò sì sọ rí láyé pé mo mọ kí ó gbọ́ ní kí mo mọ kí lọ fún owó wá sí mi látòkè délẹ̀, ò lè gbọ́ bí nǹkan kí n sọ pé mo mọ kí, torí pé mi náà mọ̀ pé mi mọ̀. Sọdí yé nígbà mi ṣe wá mọ òǹkà yẹn kà lódiwọ̀n ìmọ̀ tí mo ní àti làákàyè mi, ìjọ Sátidé ni yàwó màsàbẹ̀rẹ̀ ní ọjọ́ keje tí a bímọ. Ìjọ Sunday ni Ọlọ́run fún alọ́mọ, ṣùgbọ́n ọjọ́ Sátidé ló pé ọjọ́ 7 gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ ọ́n kà. Mi sọ bí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àfọwọ́ wá ṣe ṣe kí ni o, bẹ́ẹ̀ ṣe mọ̀ ọ́n kà, bí mọ̀ tèmi ṣe mọ̀. Ìjọ Sátidé ni ó pé ìjọ 7. Torí bẹ́ẹ̀, ìjọ Sátidé náà la ṣe súná ọmọ. Kí gbogbo wa ká wá pàdé bàbá àgbà lẹ́gbàá mi láago 4:30 ní ọjọ́ Sátọ̀dé ọ̀túnla. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tí mò ń gbé, ṣùgbọ́n tó ọmọ tí mò ń gbé wà wá mọ̀ bẹ̀ báyìí ní Òkè Àánú nílé tí mò ń gbé. Ibẹ̀ láti ṣe súná ọmọ láago 4:30, ibẹ̀ láti ti ṣínú pẹ̀lú ògo Ọlọ́run. Bàbá àgbàlá ìgbà mi, wọ́n láwọn ó fún èèyàn 1,000 ní ìṣínú. Ṣé bẹ́ẹ̀ náà lẹ́bí? Bàbá àgbàlá ìgbà mi, wọ́n ní èèyàn 1,000 ẹ o làwọn ó fún ní ìṣínú ẹ ò níbi súná ọmọ wọn tí wọ́n ṣe. So níbi èèyàn 1,000 bá jẹun dé, ó yẹ kí wọ́n dúró nìnáwó pé ẹ̀sìn. So Ọlọ́run kó má ṣe ìdúró tì wá, Ọlọ́run kó sọ wa jùlọ náà lọ bí èyí ò ti jẹ́ nu. Mo wá kí bàbá wa àgbàlá ìgbà mi, Ọlọ́run ò ní fi yín lẹ̀.
Àmín.
Ẹ já sàmì fún wa dáadáa.
Àmín.
Ẹ yẹ sọ pé kan bóyá bàbá àgbàlá ìgbà mi fúnra wọn lè mọ́ gbọ́, àwa ń gbọ́, káwá wí gbangba báyìí torí ọ̀la. Àwọn èèyàn ń sọ, wọ́n ní ẹni tí ń ṣoògùn fún ìmáàmù l'Ógbómọ̀ṣọ́ àyíká mi. Ṣé ara ń tó náà gbọ́ ni? Ọkẹ́ yìí náà máa gbọ́. Ẹ mọ̀ pé ní táìmù kan wà, àwọn èèyàn kan wọ ọrùn títí wọ́n ní gbẹ́rẹ́ wà mẹ́. Ẹ ti rántí. Wọ́n ní gbẹ́rẹ́ wà mẹ́, wò dáadáa, wò dáadáa. Gbẹ́rẹ́ yẹn, wọ́n ní bàbá àgbàlá ìgbà mi ló sìn. Kódà àwọn èèyàn kan sọ pé ìmáàmù máa sán bàtẹ́ kan. Bẹ́ẹ̀ wọ́n ní bàbá àgbàlá ìgbà mi ló fún mi bàtẹ́ tí màmá sán. Bàbá àgbàlá ìgbà mi fúnra wọn tí wọ́n sán bàtẹ́. Ẹ̀ ń ba ẹni ẹlẹ́ni ló kọjẹ́. Ẹ̀yin nu Ọlọ́run nu. Ọ̀rọ̀ kò tí ẹ nìsín. Ẹ wá nígbà tí wọ́n ti ń sọ mí sọ pé òrí bẹ́ẹ̀. Mo rò bó ti yé pé àyíká mi ní sóògùn fún mi tí ì sọ pé kò rí bẹ́ẹ̀ rí. So mi sì tún sọ lónìí náà pé òrí bẹ́ẹ̀ ní tó wù ọkọ máa sọ. Tó ti báyìí nìsín, mo kàn mo sọ eléyìí gbangba lónìí, kì í ṣe torí kí n lè sọ pé kò rí bẹ́ẹ̀. Torí pé mi ò sọ pé kò rí bẹ́ẹ̀ ní ìsìn ní sọ pé kò rí bẹ́ẹ̀ láíláí. Èyí tó wù ọ lọ sọ, sáà máa mọ́ra tó rò lẹ́jọ́ lọ́dọ̀ Ọlọ́run, bọ́ ọ bá páàsì ìwọ.
Lọ bọ́ọ̀bá sì fẹ́ẹ̀kì ìwọ lọ ọ̀fẹ́ nìkan. Ṣùgbọ́n kí ló dé tí wọ́n fi ń sọ bẹ́ẹ̀ nípa bàbá àgbàlá ìgbà mi? Nítorí tó ti bẹ́ẹ̀ tó sí Ọlọ́run lára wa. Kò ní bẹ́ẹ̀ náà lọ. Gbogbo ẹni tọ́lá máa ti wá dó tì wá bẹ́ẹ̀ ti kó ìwọ́n máa bà wọ́n lórúkọ jẹ́ náà. Wọ́n máa bà wọ́n lórúkọ jẹ́. Ẹ wà nígbà nísìnyí. Ó kọ́ wọn ní wọn pè wọ́n tán. Kọ́dà wọ́n torí tí wọ́n ṣe, wọ́n torí tí wọ́n dá tíátà group lẹ̀. Tíátà group wọ́n dá lẹ̀. Wọ́n sì gbé fíìmù jáde olówó kọ̀rọ̀. Ló bá tóyè. Bàbá bá dolówó kọ̀rọ̀ kú ọ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀la. Sọ̀tòrí bẹ́ẹ̀, ẹ wo sẹ́ni tó adé ṣe. Kí ni wọn àfojú wọn rí tán? Ẹ wá wò gbogbo bí wọ́n lè ṣe wàhálà tí wọ́n ń ba àwọn ẹni yìí ló kọjá, àwọn wá ń ga sí. A oore tọ́lọ̀ ṣe bá dé ṣe ní ìsìn lórí ọ̀rọ̀ òṣèlú lóde Nàìjíríà yìí. A bóyá àwọn náà lérò ẹ̀ mọ́. Gbàtí mo lọ Àbújá tí mo dé, èmi àti wọn lájọ wọ flight láti Ìlọrin dàbújá. Mo ní à kí lè tún lọ sí? Wọ́n ní ti wá ní fún emergency meeting. Ẹ mọ̀ pé tí wọ́n bá pè ń bẹ̀ fún emergency meeting, èèyàn ńlá ni. Ìtumọ̀ ẹni pé abẹ́ rí iná àṣírí ọ̀rọ̀ yìí ọ̀lọ́. Níjọ́ wo wọ́n ti kó ìjọba, Ọlọ́run dá wa padà bí ọ̀dà padà. Ọlọ́run dá padà. Sotori bẹ́ẹ̀, bàbá àgbàlẹ̀ ìgbà mi pé wọ́n bà yín ló kọjá, ẹ má bínú o. Ẹ gbogbo àwọn tí wọ́n bá ti kó sí Ọlọ́run, wọ́n ti máa bà wọ́n ló kọjá ni. Ṣùgbọ́n pẹ̀lú ògùn Ọlọ́run, Ọlọ́run yìí ló kọjá bàjẹ́.
آمين.
Àwọn bàbá wa lánàá wọ́n ṣiṣẹ́ ó yẹn lẹ̀ lẹ́yìn fi ń jẹ. Pẹ̀lú
الذي أنقض ظهرك ورفعنا لك ذكرك، فإن مع العسر يسرا، إن مع العسر يسرا، فإذا فرغت فانصب وإلى ربك فارغب. بسم الله الرحمن الرحيم. ألم تر كيف فعل ربك بأصحاب الفيل؟ ألم يجعل كيدهم في تضليل؟ وأرسل عليهم طيرا أبابيل ترميهم بحجارة من سجيل فجعلهم كعصف مأكول.
Bila hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Mo wá kí gbogbo àwa jàmọ́ àti ìyá wa lásàlátù, mo kí n púpọ̀. Mi ò sí bí lánàá, wọ́n ní tẹ̀sí kún bá mú. Ẹ̀tún wá wò ní yìí náà, gbogbo inú ilé ló kún, gbogbo ẹ̀gbẹ̀gbẹ̀ ló kún yìí. Àwọn èèyàn tó ń bẹ́ẹ̀ ta láwọn tí wọ́n ráyè jókòó nínú ilé. Àpò kí ẹ̀kọ́ àdótì. Ọba àlejò Ọlọ́run nínú wa ládàá.
آمين.
Ọlọ́run sì jẹ́ àṣepẹ́.
آمين.
Àdúrà gbogbo yín Ọlọ́run jẹ́ ó gbà.
آمين.
Ọba gbà tọ́lọ́ mọ́ fi pa ilé fún. Ẹ wá wò ojoojúmọ́ kọ́ ni màá lè wá tẹ̀síìrì nítorí iṣẹ́ tẹ̀ ọ̀rọ̀ mi káàkiri.
آمين. حياكم الله.
Bá ti di ọdún náà ní ìsìn, tá a bá ti kò wọ́n sẹ́yìn ẹ o, Ọlọ́run kó ṣe wá dáadáa. Tó bóyá tá a bá ráyè ní àárín àmọ́ wá ṣùgbọ́n tí Ọlọ́run bá sáyè ìjọ tí Ọlọ́run náà bá di 29 lábàá parí ẹ̀ á sá wáyé. Torí pé gbogbo àwọn ọjọ́ yẹn ló ti di bámú. Wáàsí ìjọ mẹ́ta, wáàsí mẹ́ta níjọ́ míì, méjì jọ́ míì, mẹ́rin jọ́ míì ní tí àwọn òfin tán. Ẹ ò kọ́lọ́n kó má ṣe fún wa ní àlàáfíà.
آمين.
Torí àwọn ọjọ́ tẹ̀ bá rí mi ẹ̀yin náà lẹ́lẹ̀ ní iṣẹ́. Mo rò bó ṣe é nìsín ẹ̀yin lẹ́lẹ̀ ní iṣẹ́. Sọ bẹ́ẹ̀ yìí ti jẹ́ nù. Ẹ wá rí mi bí ẹ̀rí mi bí o. Gbogbo tẹ́ ẹ lè ṣe tí n bá wà bí kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ.
حياكم الله.
Gbogbo tẹ́ ẹ lè ṣe tí n bá wà bí kẹ́ ẹ ṣe kí ni o, kẹ́ ẹ ṣe jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run ṣe bá dúró tì í. Bàbá mọ́gàjì sì wà ní tẹ́ bá tí wọn lórí ìjókòó, èmi náà lè rí ẹ̀rí bá jọra.
آمين.
Fine boy looking sexy lọ́sàn-án àwẹ̀. Ọlọ́run ṣe dúró tì wọn.
آمين.
Ọlọ́run ní jẹ́ ó bàjẹ́. Yóò máa dá sí i.
آمين. آمين.
Ọlọ́lá ìlà ìlà.
آمين.
Ọ̀ya ẹ tẹ́wọ́ kí n ṣàdúrà ọdún. Àdúrà ọdún tuntun. Kí kálukú béèrè tí bá fẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
حياكم الله.
Bọ́ ọba ní ọ̀tọ̀ dáa béèrè. Káwá wí nǹkan sí i. Mo sì ní ìgbàgbọ́ pé Ọlọ́run ọgbà ẹ̀ òkú kálukú wí nǹkan sí i.
آمين.
Allahumma innaka antal awwal falaysa qablaka shay'un wa antal akhir falaysa ba'daka shay'un wa antal zahir falaysa fawqaka shay'un wa antal batin falaysa dunaka shay'un.
آمين. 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 آمين.
Allahumma iqdi hajatana wa anta arhamur rahimin.
آمين. آمين.
Bila hawla wala quwwata illa billah.
إلا بالله العلي العظيم.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
La hawla wala quwwata.
إلا بالله العلي العظيم.
Sọ pé máa jẹ́ ká ló fìfó rọ̀ bí ọ.
ربي الله.
Máa jẹ́ ká ló fìfó rọ̀ bí Ọlọ́run. Ọwọ́ tí mo tẹ́ sọ́dọ̀ ẹ before Ramadana. Ọwọ́ tí mo tẹ́ sọ́dọ̀ ẹ dọ̀rin Ramadana. Ọwọ́ tí mo tẹ́ sọ́dọ̀ ẹ after Ramadana. Máa jẹ́ ká ló fìfò rọ̀ bí.
ربي الله ما جاء
Kálukú mú sàrà tiẹ̀ wá, mú sàrà tiẹ̀ wá.
Ọmọ